Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń ṣe ìṣèjọba rẹ̀ bíi ti ayé Abacha. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì nìkan lọ́nà àbáyọ sí ìṣòro tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ọdún 12, àwọn òbí ọmọ ilé ẹ̀kọ́ Chibok ni wọ́n tuntun pè fún ìdásí láti ilẹ̀ òkèèrè. Àwọn ìgbìmọ̀ kan ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí Fáyọ̀ṣe. Àwọn ọlọ́pàá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ látàrí àwọn ìwà kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Sunday Oliseh ló ti sọ di mímọ̀ wípé Oliseh ló yẹ kó máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, ni ó ti nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè ó rìn ní àwọn ìlànà kan èyí tí ó tan mọ́ ti ọ̀gágun àná Sani Abacha nípa tí bí ó ṣe fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹlẹ́gbẹ́ òṣèlú kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá ọ̀rọ̀ ètò ìdìbò bọ̀ nínú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó ni ó ti ń ṣe gbogbo àwọn nǹkan láti rí pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọn kò lágbára ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn eléyìí ló jẹ́ ohun tí ó ń kọ àwọn lóminú. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìlànà rẹ̀ ni ó jẹ́ èyí tí àwọn kò tẹ́wọ́ gbà. Bákan náà ló rọ àwọn ará ìlú láti dìde fún ààbò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti mú ọjọ́ 14 oṣù kẹrin ọdún tí a wà yìí láti tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ìwé ẹ̀sùn èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú ADC kọ látàrí lásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Tambuwal, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé kan tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú ADC tó wáyé ní ìlú Sokoto, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé èròǹgbà ètò òṣèlú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé òun ṣẹ́ wọn léegun ẹ̀yìn àwọn ẹgbẹ́ òṣèlú lọ́kọ̀ọ́jọ̀kan, kí ó sì lè máa bu omi rin wípé òun nìkan ni òun yóò máa jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rẹ̀, gẹ́gẹ́ bí Tambuwal ṣe ti sọ di mímọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìkànsí ara ẹni àti ètò ọrọ̀ ajé ìgbàlódé, Ọ̀jọ̀gbọ́n Isa Ali Pantami, òun ni ó ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ló lè kojú ìṣòro tí wọ́n kojú lásìkò yìí tí wọ́n bá ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ lọ́jọ́ Ajé òní níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí ó dá lórí àǹfààní ìpèsè iṣẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Gombe, Pantami sọ di mímọ̀ wípé àsìkò yìí ló jẹ́ wípé ayé ti di ayé ọ̀làjú, tó sì jẹ́ wípé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ni àwọn èèyàn ṣe àmúlò lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun náà gbìyànjú lásìkò tó ń wà ní ipò alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun gbàgbọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe àmúlò àwọn ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì yìí, yóò jẹ́ ọ̀nà àbáyọ fún àwọn ìṣòro èyí tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àlàyé wípé òun gbìyànjú láti ṣe àwọn àkànṣe iṣẹ́ tó dìrọ̀ mọ́ irúfẹ́ nǹkan wọ̀nyí lásìkò tí òun wà lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí alákòóso, tí òun fi ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àti àwọn nǹkan míì lẹ́ka ti ètò ẹ̀kọ́, ètò ààbò àti ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ọdún 12 tí wọ́n jí àwọn ọmọ ilé ẹ̀kọ́ Chibok, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tó kù lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ti pè fún kí ilẹ̀ òkèèrè wá bá wọn dá sí ọ̀rọ̀ yìí láti lè rí pé àwọn ọmọ náà padà láyọ̀ àti àlàáfíà. Nínú àròkọ ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde lópin ọ̀sẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ní.
Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn òbí tí wọ́n jí ọmọ rẹ̀ gbé ní ọdún náà lọ́hùn-ún ni ó ti sọ dímọ̀ pé ìnira náà ni yóò sì jẹ́ èyí tí àwọn ò tí lè gbé kúrò lára lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ti tó ọdún 12 báyìí tí wọ́n ti jí àwọn ọmọ náà gbé, tí ò sì sí nǹkan kan nípa bí wọ́n ṣe fẹ́ dá wọn padà. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ọmọ wọ̀nyí ni ó di wípé wọ́n ti wà lọ́dọ̀ àwọn aráabí yìí, ṣùgbọ́n wọn kò mọ ipò tí wọ́n wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde, àwọn òbí yìí wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀síwájú fi gbìyànjú kún ìgbìyànjú láti lè rí pé wọ́n gba àwọn ọmọ náà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ni pé àwọn tó fẹ́ ké sí àjọ orílẹ̀-èdè àgbáńláyé láti lè bá wọn jáwé sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti lè rí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà gbà padà lẹ́yìn ọdún 12. Àwọn ọmọ ìlú Ìbàdàn lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní CCII ni wọ́n ti ṣe ìlérí pé àwọn kò ní fi àyè gba ẹnìkan tó jẹ́ aráàta láti wá dabarú ètò àlàáfíà ní ìlú Ìbàdàn. Àjọ yìí ni wọ́n ké sí ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, wípé kó dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan kan àbí dá sí ọ̀rọ̀ ní ìlú Ìbàdàn. Ẹgbẹ́ náà sọ di mímọ̀ sí iwájú wípé nínú àtẹ̀jáde tí àwọn fi léde yìí ni àwọn fi fún ẹni tí ń ṣe gómìnà àná nípínlẹ̀ Èkìtì lésì nípa ti ọ̀rọ̀ kan tó sọ di mímọ̀ wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ń gbìyànjú láti yọ Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, kúrò ní ipò rẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti Ọba Ládọjà ti tako ọ̀rọ̀ náà ló mú kí àwọn ẹgbẹ́ CCI yìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, Sulaiman Ajeniyi, ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ ló lè ṣì àwọn ènìyàn lọ́nà, tí wọ́n sì pagi ìkìlọ̀ fún ní ọjọ́ Ajé òní wípé àwọn kò ní fi àyè gba irúfẹ́ àwọn ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ ẹni yìí, wípé kó gbẹnu rẹ̀ sọ̀wọ́n nípa ti àwọn nǹkan tí ó fẹ́ fi máa dá sí ọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti lé àwọn ọlọ́pàá bíi márùn-ún kúrò lẹ́nu iṣẹ́ látàrí àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kàn wọ́n. Èyí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Ìkó Edem, ní ọjọ́ Ajé lónìí. Gẹ́gẹ́ bó ti sọ dímọ̀ pé àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 10 ni wọ́n ṣe àṣeyọrí nípa ti àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá yìí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti fi sọ dímọ̀ pé àwọn ará ìlú ni wọ́n ti mú ẹjọ́ àwọn ará bíi wá wípé wọ́n ń da omi àláfíà ìlú rú, wọ́n sì ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn láwùjọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ lé wọn lórí, tí wọ́n sì rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn náà. Nítorí náà ni wọ́n ṣe ní kí wọ́n lọ rọ́kúnlé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnì kọ̀ọ̀kan wọn tí wọ́n fi orúkọ wọn léde ni wọ́n ti hùwà láabi tí ó sì ti ta epo sí aṣọ ààlà iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní àwọn ṣe eléyìí ní ìbámu ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, tó sọ wípé àwọn kò ní fi àyè gba ìwà kò tọ́ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà lákòótọ́ ni wọ́n fi dá àwọn ará ìlú lójú wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún gbogbo ohun tí wọ́n bá ṣe nípa ti ètò ààbò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbàgbọ́n rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Sunday Oliseh, ló ti tẹnu mọ́ ọ̀rọ̀ wípé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Michael Olise, ni ó yẹ kó máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó fi ń ṣojú fún orílẹ̀-èdè France. Olise, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Real Madrid ní àárín ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace, Michael Olise, ni ó jẹ́ agbábọ́ọ̀lù tí ó dáa tí ó sì lè máa figagbága pẹ̀lú àwọn èèyàn kan fún àmì ẹ̀yẹ Ballon d'Or lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà tí òun bá ń rí òun rí i pé agbábọ́ọ̀lù tí ó dára púpọ̀ púpọ̀ ní Olise, ẹni tí wọ́n bí sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, tí bàbá rẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ìyá rẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè France mọ́ ọmọ orílẹ̀-èdè Algeria, gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Oyèmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.